Yeah. Koiki Media bring the world closer to your doorstep today being 9th of April 2024. Yes, we are live at the palace of Alake of Abeokuta. Abeokuta la wà níbi tí àwọn ìyá wa ti ń fi ẹ̀wọ̀nú wọn wọ̀n tó ti ń ṣe ìkéde pàtàkì fún gbogbo wọn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá. Koiki Media bring the world closer to your doorstep. Yeah.
Òun lè jẹ́ ká jáde lẹ́nu.
Koiki Media bring the world closer to your doorstep. See and hear.
Àwọn kan tí wọ́n máa pamọ́ wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀.
Òun lè sọ
Ẹ kò sí iṣẹ́ ti rí ẹ àwọn wà. Ìbẹ̀rù bọ́jọ́ ti bá wọn àgbẹ̀ wọn lè lọ kó mọ́. Dédé oko yẹn ti gbá.
Sí báyìí.
Dédé oko yẹn ti dá pátápátá. Òun lè Fúlàní ti gbé ẹran jẹ tán o. Ẹ gbà wá. Ẹ gbà wá o.
Koiki Media bring the world closer to your doorstep. Òní ni 9 April 2025. See and hear. Bó ṣe
Dédé àgbẹ̀ ò lè lóko mọ́. Ẹ gbà wá. Ẹ gbà wá. Ẹ gbà wá. Àwọn pẹ̀lú ọlọ́pẹ̀pẹ̀ ẹ̀rí rẹ̀ máa rí bàbá.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Kábíyèsí o, ọba Aláké. Akíyí o, dédé yín bàbá mi nídìí èrè. Àwa bí ọmọ rẹ̀ jáde o, Fúlàní ti pa wá tán, ẹ gbà wá.
Àwọn abiyamọ jáde nílùú Abẹ́òkúta.
Ẹ wo bí o.
Wọ́n ní bí àwọn Fúlàní ṣe ń pa wá nílẹ̀ Yorùbá.
Wọ́n ti fi ẹran jẹ òkété oko tán pátá. Dédé àgbẹ̀ yẹn bá bá lóko iṣẹ́ wọn máa pa wọ́n.
Àwọn ò fara mọ́ pé a fẹ́ kí ó tó gẹ́.
Bá bọ́mọdé níbẹ̀ wọ́n máa dúnkù ẹ̀bí
See and hear.
Wọ́n bá débẹ̀ wọ́n máa dúnkù ẹ̀bí ẹran ni. Ẹ̀yin náà ẹ̀ wò ó. Bó bá jóbìnrin rán bá ìṣekúṣe rán máa ṣe kán máa réèpù wọn. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ wo bí.
Mo kí kábíyèsí wa, mo kórè adé, adé pẹ́ lórí, bàbá pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dòkínní, ẹṣin ọba kan gbogbo kó jẹ oko pẹ́. Kí eku kó máa ké bí eku, kí ẹyẹ kó máa ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn kó fọhùn bí ọmọ ènìyàn, kí bàbá wa kán pẹ́pẹ́pẹ́ fún wa, kán fọwọ́ páwú, kán fèrègì jobì. Bó bá ṣe wá wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ní fojú mọ sàárè ọmọ, ẹ ní fojú mọ sàárè àwa náà. Ẹ nǹkan tí a wá bá kábíyèsí wa fún lẹ́yìn, òun ni ìyà tí ó ń jẹ àwa mẹ̀kúnnù. Ọmọ ẹlẹ́ran wa ń jẹ egungun, ọmọ aláṣọ wa ń wà kísà, alẹ́ni nímọ̀sán àtúnmú kíkan. Àwa ní ká wá pariwo fún bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, wípé abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Gbogbo àwa obìnrin ìlú àti Yorùbá o, Haúsá ni o, Ìgbò ni o, àwa ké fún bàbá wa pé ìyà yìí tó, ó tó gẹ́.
Koiki Media bring the world closer to your doorstep.
Àwọn àtọ̀húnrìnwá wọ́n á fi AK-47 máa da ẹran. Tí wọ́n bá rí ìbọn ìbílẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n á pè wá lólè. Tó bá rí ìbọn ìbílẹ̀ lọ́wọ́ ọmọ Ìgbò, wọ́n á ní terrorist ni wọ́n. Ṣùgbọ́n àwọn Fúlàní, wọ́n fi ìbọn AK-47 wọ́n fi ń da ẹran kiri nínú igbó wa. Wọ́n ń pa wá bí ejò àìjẹ. Àwọn ìyá wa ò lè lọ sóko mọ́, wọn ò lè lọ sọ́jà mọ́. Wọ́n á fipá bá wọn sùn, wọ́n á tún pa wọ́n. Àwọn ọmọbìnrin wa, wọn ò lè lọ sí oko mọ́, wọn ò lè lọ sọ́jà mọ́. Wọ́n á pa wọ́n. Lẹ́yìn tó bá tún pa wọ́n tán, wọ́n á tún mú wọn ní ìgbèkùn, wọ́n á mú wọn ní ìdè, wọ́n á máa béèrè owó lọ́wọ́ wa.
Koiki Media bring the world closer to your doorstep.
Ìyá ní ìyá tó ń kiri fùfú, wọ́n dá jókòó, wọ́n gbé lọ inú igbó, wọ́n fi ọ̀sẹ̀ 2 bá sùn ní ìdá kan, ìdá kejì, ìdá kẹta, ìdá kẹrin. Wọ́n wá ní kó tún lọ mú 2 million wá. Tí ìyá yìí bá ní 3 million, ṣé á máa kiri fùfú? Bàbá wa, Àwa bá yín lè ní afẹ́kẹ́ gbé ìgbésẹ̀ nítorí pé ìyà yìí tó, oúnjẹ ò ṣeé rà lọ́jà.
Koiki Media brings the world closer to your doorstep.
Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin tá a gbọ́ owó onírú, owó oníyọ̀, owó gbọ́múlé lantern lọ́tún lọ́sì láti rán wọn lọ léèwé, wọ́n ṣe tán, wọn ò ríṣẹ́ ṣe mọ́.
Right now,
Àwọn tó jóbìnrin, àwọn tó ń kọ́ wọn lọ́wọ́ tún fipá ń bá wọn sùn wípé tí mi ìbá bá ẹ sùn, o ò lè bá sí iṣẹ́ mi. Ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà lẹ́yìn bàbá wa ń rí, lẹ́yìn ìyá wa ń rí. Àwọn ọmọkùnrin wa ti di yahoo yahoo tán nígbà tán ò ríṣẹ́ ṣe. Oògùn olóró náà ń lò tán yí lórí sígboro. Àwọn ọmọbìnrin wa ti daṣẹ́wó tó wọ́n ti dolóṣó tán torí pé kò síṣẹ́, wọ́n á ṣàjẹ, wọ́n á ṣàmu. Ìyà yìí wá pọ̀ jù. Gàrí ò ṣeé rà lọ́jà, ẹ̀wà ò ṣeé kàn, ata ò ṣeé kàn, títí kan ewédú tá à ń tọ́ lẹ́ǹkùlé wa a lè rí jẹ mọ́. Kí ló dé? Gbogbo ilé tó wà nígboro làwọn àtọ̀húnrìn wa ti gbà tán mọ́ wa lọ́wọ́. Gbogbo igbó wa wọ́n ti gbalẹ̀ sí. À á dáko, à á fi ìlágùn wa dáko pé ká lè rí jẹ, ká lè rí mu. Wọ́n á kẹ́ran wọn lọ, wọ́n á kó ẹran lọ, wọ́n á bẹ́ gbàgùdà wa fẹ́ràn jẹ. Ẹ̀yin bàbá wa, ẹ má wò wá ràn ìran ọ̀la wa, kí ìran Yorùbá àti àwọn Ìgbò àti Haúsá tá a mọ̀ ní Wazobia tó ní ilẹ̀ yìí tẹ́lẹ̀ kó má bàa parẹ́ lọ́wọ́ àwọn àtọ̀húnrìnwá yìí. Àwa bẹ̀ bàbá wa, ẹ ṣe kábíyèsí fún bàbá wa o. Àwa obìnrin, àwa bẹ̀ wọ́n, àwa jà báyìí, a fẹ́ wọ́de, àbẹ́nikẹ́ni jà, a fẹ́ fi ẹ̀hónú wa hàn, a fẹ́ kí ayé kan rí nǹkan tó ń ṣẹlẹ̀ wípé èèyàn wà nílùú, àárọ̀ mímú, àárọ̀ oúnjẹ jẹ, ọmọ ń kú mọ́ bàbá lọ́wọ́, ń kú mọ́ ìyá lọ́wọ́, ọmọ ń ta bàbá torí ẹgbẹ̀rún owó, owó tí ò lè lá. Ìyá ń ta ọmọ kó tó di pé ọmọ á máa pa bàbá jẹ, àbí ìyá á máa pọkọ jẹ nígbà tá a bá róúnjẹ jẹ. Òun la ṣe ní ká wá ké wá bá yín. Ẹ jọ̀ọ́ kábíyèsí wa, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Tí àwọn obìnrin bá tún máa jáde lẹ́yìn èyí, ìjà ni o.
Bẹ́ẹ̀ ni o.
Ìjà ni o.
Bẹ́ẹ̀ ni o.
Ìjà ni o.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbésẹ̀ ìyá wa ẹkún ṣe tán Aníwúrà.
Bẹ́ẹ̀ ni.
À á gbé ìgbésẹ̀ ìyá wa Mọ́remí.
Bẹ́ẹ̀ ni.
Ìlú á dàrú, ìlú ò ní tò. Ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀, bàbá wa, àwa bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Okòrí adé o.
Kábíyèsí o.
Mo kí ẹ̀yin ìyá wa wípé ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun sir.
Lágbára Ọlọ́run, ipá ò ní kún yín o. Gbogbo ohun tẹ́ ń sọ pátápátá, kò sí ohun tó ṣàjòjì sí wa. Àwa gan ń rí nínú Facebook, à ń rí nínú WhatsApp, but unfortunately kábíyèsí ò sí ní around báyìí, so wọ́n ní assignment mi tí wọ́n lọ fún. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ wá fún, a máa jíṣẹ́ yìí jù yẹn lọ. Wọ́n ní wọ́n ló lófùfù iṣẹ́, wọ́n sọ pé kò jẹ́ dáadáa, wọ́n ló máa jẹ́ kọjá ibẹ̀, torí ní táwa náà ń gbọ́, tá ń rí, tá ń fojú rí náà ni. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàkíyèsí. So lágbára Ọlọ́run, á jẹ́ kí bàbá gbọ́ tán bá ti dé. Ọlọ́run á bá wa ṣe o.
Àṣẹ o.
Ogun ò ní wọ̀lú wa o.
Àṣẹ.
Àlàáfíà làwọn máa fi gbé.
Àṣẹ.
Gbogbo tí tẹ́ wí yẹn náà, àwa náà léèyàn ní abúlé abúlé akáraká káàkiri káàkiri lámọ̀. Níjẹ́ ló a ṣe yìí nínú WhatsApp, àwọn màálùú bíi mẹ́fà tí wọ́n ní Ṣàngó pa ní Èkìtì àbí Ondo, around Èkìtì, Ondo yẹn ni wọ́n tẹ̀ fojú wọn rí màbo ní Ondo State.
Wọ́n fojú wa rí o.
Láìdí ọba ń bíbá iná àti mi o, ó ti pọ̀ jù o.
Kódà.
A lè dá lóko àwọn ọba, a lè dá lóko, a lè dá lọ́bì kan.
Àbúrò mi, nǹkan bá gbọ́ méje náà ṣaládà ni wọ́n máa yan máa fẹ́ bẹ́ẹ̀ lọ́rùn ni.
Kì í ṣe pé àwọn bàbá wa náà sùn o, torí ó dàbẹ̀ nígbà ara ìgbésẹ̀ yẹn náà, ó na àwọn Yorùbá, àwọn aṣíwájú wa Yorùbá tó ń gbé, torí ẹ̀ náà ṣe ń sọ pé wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀.
Ó sì wà nínú ẹ̀ báyìí, kètí ìgbiná.
Tó irú Àmọ̀tẹ́kùn yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé irú iṣẹ́ tó máa fi wọ́n máa ṣe náà nìyẹn. But ká retí pé bàbá máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, wọ́n á rí gọ́vnà.
Kábíyèsí o.
Bàbá wa, ẹ ṣé gan ni sà, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé Ẹ fi ọwọ́ kó iyán wa kéré, ẹ sọ pé ọmọdé ni wá, wípé ẹ ní gbọ́hùn wa. A dúpẹ́ lọ́wọ́ yín, àgbà yín á dalẹ́. Ìdí tí a fi wá bẹ̀rẹ̀ ìwọ́de yìí ní pálásì bàbá wa ni wípé a fẹ́ kí gbogbo èèyàn mọ̀, kí gbogbo àwọn agbófinró mọ̀, kí gbogbo àwọn ìlú mọ̀, kórílẹ̀-èdè mọ̀, nítorí pé a fẹ́ kọ́ba padà sípò ọba. Káṣẹ kó padà sẹ́nu ọba. Kólóṣèlú wa máa gbàṣẹ ọba. Bí ó ṣe rí láyé ìgbà kan, òun ni wípé àwa wá sí ààfin bàbá wa. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé àwọn èèyàn record báyìí. Gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ìlú Abẹ́òkúta, a jáde fún ìjà, a jáde fún asọ̀, a jáde láti wá ba ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n láti fi ẹ̀hónú wa hàn. Bàbá wa, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ nítùbínùbí òun ni à ń ṣe. Kí àwọn ọlọ́pàá kó má wá yọ wá lẹ́nu. Ààbò ló yẹ kó jẹ́ fún wa. Kó fi wá sílẹ̀, kó jẹ́ ká rìn sí ibi tí a fẹ́ rìn sí. Kó má wá yọ wá lẹ́nu. Ọ̀rọ̀ yìí kan àwọn náà gbágbáágbá. Tó bá bọ́ yúnífọ̀mù tó wọ̀ sílẹ̀, nǹkan kan náà la jẹ́. Wọ́n ń wọ̀ ọ́ fógún ọdún, wọ́n ń wọ̀ ọ́ fẹ́gbẹ̀rún ọjọ́. Ìwákàtí tó fi máa wọ̀ ọ́ péréte ni lórí èyí tó kù fún wọn ní òòjọ́. Torí ẹ̀, ìrìn tá à ń rìn yìí, tá à ń wọ́de láì sọ pé ó rẹ̀ wá, ó kun àwọn náà, ìjà yìí ti gbogbo wa ni. A dẹ̀ ní láti dẹ́kun ìyà yìí, a ní láti dẹ́kun ìbànújẹ́, a ní láti dẹ́kun ìkorò, a ní láti dẹ́kun ìwà burúkú láàárín wa. So bàbá wa, ẹ jọ̀ọ́ sà, tẹ bá lè bá wa pe kábíyèsí, kán bá wa sọ fún àwọn agbófinró wa wípé bá ṣe jáde wọ́ọ́rọ́wọ́ yìí, ṣe ni kán fi ààbò bò wá, kì í ṣe pé kí wọ́n máa yìnbọn sí wa o. A ò báyàn jà o, obìnrin ni gbogbo wa pátá. Àwọn ọkùnrin tẹ́ ẹ rí yìí, ẹ rí i pé wọ́n wọṣọ láti rí wípé nǹkan tá à ń ṣe kò dí àwọn ọkọ̀ tó fẹ́ rìn lọ́wọ́. Òun lẹ ṣe rí àwọn ọkùnrin péréte tó wà pẹ̀lú wa yìí. Àwọn bàbá wa tó dẹ̀ ń ṣe recording, ẹ rí i pé nǹkan tó ń ṣe nìyẹn náà ṣe wà láàárín wa. Gbogbo àwa tó kù tá à ń ṣe ìwọ́de yìí, obìnrin ni wá, nítorí pé kò sí èèyàn kankan, kò sí èèyàn kankan tí kò gba inú obìnrin jáde. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ wípé obìnrin gbé wọn sínú fóṣù 9, bóyá wọ́n fabẹ gbé wọn jáde ni o, àbí wọ́n bí wọn lọ́nà tó tọ́ láti bí ni o, obìnrin ló bí wọn sáyé. Ìjà abiyamọ yẹn la wá ń jà báyìí. Kì í ṣe fún ara wa nìkan o, kì í ṣe fún ọmọ wa nìkan, kì í ṣe fún ẹbí wa nìkan, ṣùgbọ́n fún gbogbo wa pátá. Ìdí yìí, ààbò tó péye òun nìkan fún wa o. Ẹ ṣé sà.
Ẹ ṣé o. A jíṣẹ́ yìí fún bàbá wa Aláké. A jíṣẹ́ yìí fún ìtàn bá lè dìde, mo mọ̀ pé wọ́n á fóònù gómìnà. So gómìnà lè pass information yẹn sí àwọn agbófinró tẹ̀ ń wí. Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé sà o. Ire o. Akẹ́yìn màmá wa o. Akẹ́yìn màmá wa o. Ẹ pẹ́ fún wa o.
Àgbà yín á dalẹ́ o. A ní wá yín tì o. Ẹ ṣé o.
Koiki Media bring the world closer to your doorstep. Báyìí ni àwọn abiyamọ àgbáyé ṣe wá sí ilé. Help me share it.
Ó yẹ ẹ̀yin tẹ́ ẹ gbé kinní lọ ẹ̀ sọ̀rọ̀. Àti gómìnà.
Gbogbo àwọn
Bó ṣe ń lọ ní ìlú Ẹ̀gbá ní ààfin palace bàbá wa Aláké, bí àwọn abiyamọ ṣe jáde fún ìfẹ̀hónúhàn
Gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀
fún ìfẹ̀hónúhàn gbogbo láburú tó ń ṣẹlẹ̀ láwùjọ.
Kí wọ́n yé pa àwọn ọmọ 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 wa mọ́.
Báyìí ló ṣe ń lọ. Ẹ ti rí sí àárín ẹ̀.
Kí wọ́n yé pa àwọn ọkọ wa. Kí wọ́n yé pa àwọn bàbá wa. Kí wọ́n yé pa àwọn ìyá wa. Gbogbo àwọn àgbẹ̀ wa wọn ò lè roko lọ mọ́. Gbogbo àwọn àgbẹ̀ ti sáwọ́ sílé. Oúnjẹ ti dogun nínú ìlú. Àtijẹ àtimú ti ṣòro. A bẹ̀ ìjọba kí wọ́n bá wa dẹ́kun gbogbo àwọn ìwà aláàbúrú tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Àwọn ọmọ jáde iléèwé, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ wa di yahoo yahoo nínú ìlú tán. Gbogbo àwọn ọmọbìnrin di olóṣó. Abiyamọ ń ṣe wàhálà lórí ọmọ. Ẹ jẹ́ káwọn abiyamọ ń jèrè àwọn ọmọ wọn. Ẹ̀yin náà wo àwòrán tó wà lọ́wọ́ mi yìí. Ẹ wo bí àwọn Fúlàní ṣe pa àwọn èèyàn. Ṣé bẹ́ẹ̀ nìkan ló bí wọn? Ìyá kan ló bí wọn. Bàbá kan ló bí wọn.
Koiki Media bring you closer to your doorstep.
Ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ. Gbogbo nǹkan ló wọ́n lóde.
Today is Wednesday 9
Ìlú kan gógógó.
March April 2025.
A ò lè róúnjẹ ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta jẹ lójúmọ́ mọ́. Àti rí ẹyọ kan ṣoṣo jẹ ó dogun ó dìjọ̀gbọ̀n. A bẹ̀ ìjọba àti gbogbo ẹ̀yin aláṣẹ. Ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Àti wí bàbá wa Aláké, kí bàbá wa Aláké bá wa ké gbàǹjarè, kó bá wa pé gómìnà wa, kí gómìnà wa náà kó bá wa sí kílẹ̀ o dédé àwọn aláàbò, dédé àwọn aláàbò olùpàwátá, kí wọ́n bọ́ sínú igbó wa.
Koiki Media bring you closer to your doorstep.
Inú igbó wa rán fi ṣe lé o, ibẹ̀ dédé wọ́n fi ṣe lé, ibẹ̀ rán fi ṣe lé, ibẹ̀ rán ń gbé, ibẹ̀ rán ń sùn, ibẹ̀ rán ń jẹ. Dédé ẹ̀yin ìlú, ẹ jáde o. A kàn ń pariwo ìjọba ìjọba ni. Ó ṣe é ṣe kán má mọ̀ pọ̀ wà níbẹ̀ o. Ìdí rẹ̀ yìí dédé wá ṣe jáde o. Ẹ wo dédé inú igbó wa, òun àwọn Fúlàní fi ṣe lé o. Kọ́ bá máa jáde, ìpakúpa rẹ̀ ń pa àwọn àgbẹ̀. Wọ́n tún wọ́n pa wọn tán. Àwọn èèyàn bá jí gbé, àwọn máa béèrè owó gọbọi lọ́wọ́ wọn. Ẹni kì bá ti rówó san nínú àwọn ẹbí wọn, wọ́n á wá pín dédé ẹran ara ẹ̀, wọ́n á wá pín káàkiri, wọ́n á wá tà á. Ẹ gbà wá ó, ẹ wo bí sẹ́ẹ̀rì wọ́n ti ṣe ń pa àwọn ènìyàn. Ìpakúpa ń pa wọn o. Dédé ẹ̀yin abiyamọ ẹ̀ bọ́ ta.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde. Ẹ jẹ́ ká fẹ̀hónú wa hàn lórí àwọn ọmọ wa. Ìpakúpa ni wọ́n pa àwọn ọ̀dọ́ wa. Ìpakúpa ni wọ́n pa àwọn ọmọbìnrin. Gbogbo ọmọkùnrin ti di yahoo yahoo sígboro. Gbogbo àwọn ọmọbìnrin ti di olóṣó. Àwọn àgbẹ̀ wa wọn ò lè rí oko wọ̀ mọ́. Oúnjẹ tí wọ́n ní gbòòrò. Àwọn Fúlàní darandaran darandaran. Wọ́n ti fi ìbọn AK-47. Wọ́n ti fi lé gbogbo àwọn àgbẹ̀ kúrò nínú oko. Àwọn tí wọ́n bá bá lóko ṣe ni wọ́n ń pa wọ́n. Lẹ́yìn tí wọ́n bá ti fi ẹran jẹ oko wọn tán.
Koiki Media bring the world closer to your doorstep.
Gbogbo wa la mọ̀ wípé àti dáko kò rọrùn. Oko tí wọ́n bá fi owó iyebíye dá, tí wọ́n bá fi owó gọbọi dá, àwọn Fúlàní ó fi màálùú jẹ oko, wọ́n á tún pa àwọn àgbẹ̀ wa. Sẹ́yìn náà rí bílùú ṣe lé kókókó ni? Gàrí ò ṣe é rà lọ́jà, ata ò ṣe é tọ́, àtijẹ àti mú dogun. Ìjọba bẹ̀ yín, a ò bá yín jà, a ò bá yín bínú, a kàn fi ẹ̀hónú wa hàn lórí bí ara ṣe ń ni wá nínú ìlú ni.
Bọ́lá ń pè.
Àwa abiyamọ la jáde síta láti fi ẹ̀hónú wa hàn pé ká ẹ dẹ́kun, ká ẹ má fara ní wá mọ́. Ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù. A ò lè sùn ká sùn dọ́kàn, a ò lè sùn ká forí lé sùn ká. A bẹ̀ yín ni, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin ìjọba, ẹ dẹ́kun, ẹ pèsè ààbò tó péye fún wa nínú ìlú. Bó o bá rìn lálẹ́ láago 8, ká tó ṣẹ́jú pé wọ́n ti.
Ṣàṣà kẹ́ ẹ bọ́ síta, kẹ́ wá wo ohun tó ń lọ lóde. Ọ̀pọ̀lọpọ̀ ní òní àǹfààní láti rí ohun tó ń lọ lórí social media, ẹ̀rọ àgbáyé, ṣùgbọ́n ìròyìn la mú wá báyìí yìí o, nítorí pé kò kàn wá, ohun ibi òní pẹ́ ní kọ́kọ́ wá o, nítorí pé kò tí ì kàn wá láàṣẹ tí ìmọ̀ ohun tó ń lọ nílùú o. Rẹpẹtẹ ń lọ, nǹkan ń ṣẹlẹ̀, ẹni tó kàn ló mọ̀. Ẹ jẹ́ ká jáde ká ṣara gírí, nítorí obìnrin lè bọ́ bá kó ìjìjòyè, ìjòyè obìnrin lè bọ́ rè bíjòyè, lè bá ládé, lè bọ́ lóṣèlú, ìjì ń tá wá, abẹ́ ń ro wá o. Ṣùgbọ́n akẹ́yìnjẹ yìí wọn mọ̀ pé jì ń rádìí yẹ o. Gbogbo àwọn àgbẹ̀ nínú oko wọ́n ń jẹ ní àgbẹ̀pá. Gbogbo ohun tá a gbìn, odò oúnjẹ fẹ́ràn oko, odò oúnjẹ fáwọn Haúsá. Kí la wá ṣe? Kí la ṣẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ la ṣẹ̀ báyìí ni? Kí ló wá dé o? A ní kó gbà wá àwọn ọmọ nílé ìwé, owó onírú, owó aláta, òun la tiraka tá a fi ṣe. Àwọn ọmọ ṣe tán, wọn ò rí iṣẹ́ ṣe, wọ́n tún wá jókòó sí wa.
Koiki Media bring the world closer to your doorstep.
A tún ń bá wọn, à ń já wọn ṣègbéyàwó, àwọn àlàbà tún gbalé fún wọn. Ìgbà wo lábí àwọn máa jẹ wọn ọmọ o? Ẹ̀yin abiyamọ ìlú, ẹ gbà mí. Mo ní kẹ́ ẹ gbà wá, ẹ jáde o. Ẹ jáde síta ká wá gbọ́ ohun tó ń lọ yìí. Ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ ṣara gírí. Àwọn ọkọ wa, wọ́n pa wọ́n nínú igbó. Àwọn ọmọkùnrin wa, iṣẹ́ wọn ò ríṣẹ́ ṣe. Ọlọ́pàá ń kó wọn, ọlọ́pàá ń kó wọn lójoojúmọ́. Ṣèbí ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù ṣe, ọwọ́ tó dilẹ̀ lè ṣù ṣe. Òun làwọn ọmọ wọn ìṣe ń ṣe yahoo. Wọ́n ń tì wọ́n mọ́lé, wọ́n ń tì wọ́n mọ́gbà ẹ̀wọ̀n, wọ́n tún fẹ́ràn ọmọ wa nípa.
Ina gaisuwa mutane na, muna gaisuwa fa. 'Yan matan duniya na, da Allah ku fito waje. Kowa ya fito waje, kowa 'yan mata ku fito waje. Tinubu, muna kiran ka, da Allah ka ga kukan mutane mu. Da Allah Tinubu, ka ji abin da muke faɗa. Tinubu, da Allah ka ji abin da muke faɗa. Gwamna namu, muna kai muna
Koiki Media Koiki Media bring the world closer to your doorstep.
Ku ji kukan mutane, 'yan mata suna kuka, suna kashe mazanmu, suna kashe iyayenmu, suna kashe yaranmu, ba wanda ya samu aiki kuma. Abin da kuka mana, da Allah ku ji, ku tuna abin da kuka mana. Mutane suna kashe mu, ba mu iya shiga gona ba, ba mu iya sada kasuwa ba, ba abin da muka yi, ko abin da aka yi ba za mu iya ba a ƙasar Najeriya. Wuya ya yawa, ba abinci, ba ruwa, ba wuta, komai ya zama duniya sai dai kuka muke yi. 'Yan mata ba su samu kuɗin da suka ba 'yan mata ba, ba su samu abin da za mu ci ba. 'Yan mata sun zama olosho, mutane mu sun zama wanda suka sata, ga bindiga hannun Fulani, amma mu ba za mu iya riƙe ba, ba abin da za mu iya yi a cikin duniyar nan. Da Allah 'yan mata ku fito waje, 'ya'yan yara, da Allah ku fito waje, 'ya'yan yara, da Allah muna roƙe ku ne ku fito waje, da Allah ku fito waje. Wannan abin da muke magana, wuya ɗin ya yawa, abinci babu, ba abin da muka iya, ba za mu iya je gona ba, kasuwa ba za mu iya je ba.
Koiki Media bring the world closer to your doorstep.
Da Allah ku fito waje, muna roƙe ku ne. 'Yan mata nan wanda ya san ce mutane su kowa na da yara, mun yi sun je makaranta ba su samu aiki ba, me za ku ci? Da Allah ku fito waje, ina roƙe ku ne. 'Yan mata nan ku fito waje. Tinubu, da Allah ka ji abin da muka faɗa. Tinubu, da Allah da Annabi ka ji abin da muka faɗa, ku fito waje. Wannan wuyan ya yawa, wannan wuyan ya yawa, kowa ya fito waje. I beg you with the name of Father. Tinubu, I beg oh, hear our cry. We are suffer, we are suffer, we are crying, we are suffer. We cannot eat, we cannot do anything, we cannot, our children cannot give us money. Please, da Allah ku zo, kuna ji abin da nake faɗa. Ina yi a magana da kuka nake yi, ina yi da kuka nake yi. Abu ya gagare mu, abu ya gagare mu, da Allah ku yi haƙuri. Shatima, da Allah, Shatima, abin da kake mana ba yi da kyau. Shatima, abin da kake mana a duniyar nan ba yi da kyau. Ka giya mutanen ka su daina kashe mu, ka giya mutanen ka su daina kashe mu, ku daina kashe mu, ku daina kashe mu. Stop killing us, oh. Stop killing us. Our children are crying, oh. Women are crying, oh. All the women of world come out, oh. All the women of life come out, oh. I beg you, oh. I beg you, oh. Amen.
Dédé yìí abiyamọ pátápátá ara wa bá sọ̀rọ̀ o. Dédé àwọn abiyamọ rè jáde, ẹ̀wà wo ohun Fúlàní fojú wa rí lóko. Dédé àwọn àgbẹ̀ wa kò lè lo oko mọ́ o. Ẹ̀yin ìjọba, ìbàwá wọn kù ṣe sí o.
Wọ̀nyí o. Ẹni máa kàn á mọ̀ ọ́, aburú kò ní kàn wá. Déédéé wà lè kúnlẹ̀ ká dẹ̀jẹ̀ lọ́mọ lórí o. Báyìí tó ṣe máa rí kó wá nípa wá sọ fún àwọn Fúlàní. Wọ́n wá jọmọ oníyẹ̀gbẹ́ níyànjú gbé tán wá lá ń bèbí 10 million, wọ́n bèbí 15 million. Ibi tí ká ti rí wọ́n wá béèrè mílímílí lọ́wọ́ dédé wọn. Ẹgbà wa ó dédé abiyamọ, ìwà wo wọ́n fi wá ṣe ṣẹ́ẹ̀sì rí ìpakúpa òun àwọn Fúlàní ń pa dédé àwọn àgbẹ̀ lóko. Ẹ wo bí òun náà lè jẹ́ kí dédé nǹkan kó wọ́n gógógó. Àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Kọ́ bá hẹ́ wọn lóko, kó bá jóbìnrin lọ mú iṣẹ́ wọn máa ṣe níṣekúṣe, kọ́ máa gba ìrònídìí rẹ̀, kọ́ máa wá pò ní pòkúpò mọ́lẹ̀. Ẹ gbà wá, ẹ gbà wá. Wọ́n bá wọ́n ṣe eléyìí tán, wọ́n tún máa bèbí owó ńláńlá, wọ́n fẹ́ràn jẹ kó kò sàtà mọ́. Àwọn Fúlàní rẹ̀ dẹ̀ kátà wá wá káyìrà tí kò sàgbẹ̀mọ́ ni mọ́ wọn kò jẹ́ kágbẹ̀ lóko mọ́, wọn kò jẹ́ kágbẹ̀ lóko mọ́, ẹ̀rù ń bà wọ́n. Ẹ gbà wá, ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde, ẹ̀yin ìjọba, ẹ gbà wá ó, ẹ bá wa wá òkú ṣe sí i, ẹ bá wa wá òkú ṣe sí i, dédé ẹ̀yin ìjọba.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ jáde, darapọ̀ mọ́ wa. Iṣẹ́ ọmọ ṣòro ṣe. Ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ, abẹ̀yìn ní ìpànìyàn yìí tó dé. Olóko ò lè rọ́kọ́, olódò ò lè rọ́dò. Àwọn àgbẹ̀ wa wọn ò lè dáko mọ́ nítorí ìbọn AK-47 tí wọ́n lọ ń gbé bá wọn nínú oko. Wọn ò jẹ́ káwọn àgbẹ̀ ó dáko. Ìwọ̀nba àwọn tó bá tún ṣègbìyànjú, wọ́n tó fi ẹran màálùú jẹ oko wọn. Tí wọ́n bá tún sọ̀rọ̀, wọ́n á tún pa wọ́n. Ìjọba, ẹ gbà wá o. Ẹ̀yin aláṣẹ wa, ẹ gbà wá o. Bàbá wa Tinubu, abẹ̀yìn ni o. Ẹ gbà wá o. A fẹ́ ààbò tó péye lórí àwọn àgbẹ̀ wa kí gbogbo ìlú kó lè dùn yùngbàyùngbà, ká lè gbé ìgbésí ayé àlàáfíà, ká lè jáde lásìkò tó wù wá, ká lè wọlé lákòókò tó rọ̀ wá lọ́rùn. Àti jẹ àti mú dogun. Àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́, wọ́n ń pa wọ́n káàkiri bí ẹran. Yahoo yahoo ló pọ̀ jù nínú gbogbo àwọn ọ̀dọ́ wa. Abiyamọ ń ṣe wàhálà lórí ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń gbà àrùn kọ́mọ tó kàwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń ṣiṣẹ́ ìdọ̀tí ká tó rán ọmọ jáde iléèwé. Àwọn ọmọ jáde iléèwé tó wọn ò ríṣẹ́ ṣe, wọ́n di yahoo yahoo sígboro. Ẹlòmíì di yahoo plus sígboro. Ẹ gbà wá, ẹ̀yin aláṣẹ wa. Bàbá wa gómìnà ti ìpínlẹ̀ Ògùn State, bàbá wa Bíọ́dún, abẹ̀yìn, a mọ̀ pé abiyamọ ni yín. Ẹ gbà wá, ẹ pèsè ààbò tó péye fún àwọn ọ̀dọ́ wa, ẹ pèsè ààbò tó péye fún àwọn ará wa tí wọ́n ń dáko láti lè jẹ, ká lè mú gbogbo nǹkan lọ́wọ́ gógógó. Gàrí ò ṣeé rà lọ́jà, èlùbọ́ ò ṣeé tán, ata náà lè kókókó. Ìyá wa First Lady Ogun State, abiyamọ ni yín, abẹ̀yìn gbogbo àwọn abiyamọ, ẹ̀rọ ti ẹ̀jẹ̀ tí a dàlẹ́ ọmọ lórí, ẹ̀rọ ìnira tí abiyamọ ń jẹ nínú oyún. Ẹ bá wa bá bàbá wa gómìnà sọ̀rọ̀ kí wọ́n bá wa pèsè ààbò èyí tó péye fún àwọn àgbẹ̀ wa, fún àwọn ọ̀dọ́ wa, kí wọ́n ríṣẹ́ ṣe, káwọn obìnrin lè jèrè ọmọ. Wàhálà obìnrin ti pọ̀ jù lórí ọmọ. Gbogbo ilẹ̀ ọmọ bí ìlú ṣe lé gbogbogbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n jáde nílé ni kò sí tó kàn wọ́n. Àwọn abiyamọ náà ò fẹ́ káwọn ọmọ wọn jalè, a ò fẹ́ kí wọ́n di tẹ́rọ́rìsì sígboro lọ́sẹ̀ ṣe làálàá lórí wọn. Ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ, ẹ jẹ́ ká jẹ làálàá.
Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta tí àwọn abiyamọ àgbáyé tí wọ́n ti jáde wípé gbogbo tó ń lọ lórílẹ̀‐èdè yìí kò tẹ́ àwọn lọ́rùn sí à ń yẹ̀. Bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta lélẹ̀ o, bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta.
AK-47 ó ní wọ́n fi ń lé gbogbo àwọn èèyàn wa kúrò.
Ìyá wa sùn, wọ́n gé bàbá àwọn bàbá wa lórí, àwọn ọ̀dọ́ wa wọ́n fẹ̀mí wọ́n ṣòfò. Abẹ ní ìjọba, ẹ bá wa pèsè ààbò tó péye. Abẹ yín ní abẹ Olódùmarè, àfi bẹ̀yìn. Bàbá wa Tinubu, ẹ bá wa wá nǹkan ṣe sí. Bàbá wa gómìnà Abíọ́dún, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ìyá wa bá lẹ́yìn àwọn abiyamọ à ń rawọ́.
Koiki Media, we bring the world closer to your doorstep. Today is the 9th of April 2025. Àwa l'Abẹ́òkúta báyìí níbi tí àwọn obìnrin àgbáyé tí wọ́n ti ń ṣe ìwọ́de nítorí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú.
Abẹ̀yìn ìyàwó pásítẹ̀lì, ẹ bá bá bàbá gómìnà sọ̀rọ̀ kí wọ́n bá pèsè ààbò tó péye, kí wọ́n bá pèsè ààbò tó péye.
Dédé yìí bàbá wa, ìyá wa, àwọn bá yín báyìí o, dédé abiyamọ pátápátá rè jáde. Àwọn afẹ́hónú wa wọn kì í ṣe tìjà, kì í ṣe tagídí. Àwọn abẹ́yìn ní pé ká ẹ ṣàánú wa o. Ẹ bá wa ké gbàjarè ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ààbò yìí, kò sí o. Èsì ààbò èsì.
Ṣé ẹ gbọ́ ẹni tó kọrin Nàìjíríà jàgàdágá ní ìgbà tó kọ́?
Ẹ má
Nàìjíríà ò tí ì dàgbàdágá nígbà yẹn o. Nàìjíríà ti wá dàgbàdágá níbi tí Fúlàní ti ń fi AK-47 dáná.
Fóònù tèmi ló wà lọ́wọ́ yẹn. Tiwọn àwọn náà lélẹ̀.
Ọmọ Yorùbá bá mú ìbọn ìbílẹ̀ dání, wọ́n á pè é lólè. Ọmọ Ìgbò bá mú ìbọn ìbílẹ̀ dání, wọ́n á pè é ní terrorist. Ṣùgbọ́n Fúlàní, wọ́n lè fi AK-47, AK-49, Mark 4, SMG, wọ́n lè fi máa da màálù káàkiri ìlú. Àwọn ìjọba wa ò dẹ̀ rí nǹkan ṣe sí.
Wọ́n ní kò strong o.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Wọ́n ní fóònù yẹn strong o.
A lè dá ṣe. Àwọn obìnrin la jáde báyìí. Àwọn òbí, àwọn abiyamọ, gbogbo wa jáde. À ń bẹ̀ àwọn gómìnà wa.
Ẹ kọ́ ibi tí wọ́n ti ń bàjẹ́.
À ń bẹ̀ àwọn ọba wa. Ẹ jáde. Ẹ ṣe nǹkan sí. Ẹ má jẹ́ kó pa ògo ọ̀la yín tán.
Koiki Media bringing the world closer to your doorstep. Today is the 9th of April 2025. A wà ní Abẹ́òkúta báyìí, Ẹ̀gbá, ibi tá a ti ń ṣe ìwọ́de. Àwọn obìnrin àgbáyé ń ṣe ìwọ́de wípé ìlú yìí ó le koko, ó ti pọ̀ jù, people are suffering. Ebi ń pa wá, ìyà ń jẹ wá ní Nàìjíríà.
Wọ́n á wọlé lọ́sàn-án, wọ́n á wọlé lójúmọmọ, wọ́n á gbé àwọn èèyàn wa, wọ́n ní ká lọ wọ́wọ́ ribiribiribi wá.
A lè fẹ̀dọ̀ sórí òróró.
Àwọn gómìnà wa, wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí i. Àwọn abiyamọ la jáde lẹ́nìí, àwa ń bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe sí o, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Tí abiyamọ bá ti máa jáde Ìjà la máa gbé wá, nítorí pé kò sí èèyàn kankan nílé ayé yìí tí kò gba ikùn abiyamọ kọjá. Gbogbo wa pátápátá la gba ikùn abiyamọ kọjá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká jáde. Nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe é láti lè mú ọjọ́ ọ̀la wa ní èyí tó ládùn, tó lárinrin. Ẹ jọ̀ọ́, àwọn Fúlàní yìí, wọ́n á wọlé wa, wọ́n á mú àwọn ìyá, wọ́n á mú àwọn ọmọbìnrin, wọ́n á fipá bá wọn lò, wọ́n á tún pa wọ́n lẹ́yìn yẹn, wọ́n á má àwọn bàbá wa, wọ́n á pa wọ́n lójú wa.
Koiki Media bringing the world closer to your doorstep. Like and share.
Ọjà ò ṣe é lọ fún ọmọ, ìyàn tí ń mú.
Ìyàwó wọn náà ń gbé AK-47.
Ata tí wọ́n, ata ò ṣe rà lọ́jà mọ́ báyìí.
Gàrí ò ṣe é rà lọ́jà, èlùbọ́ ò ṣe é kàn, bẹ́ẹ̀ ni ráìsì ò ṣe é jẹ. Ó wá di kọ́lọ́mọ kó ṣọ́ wọn. Ẹ má jẹ́ kó dìgbà tí bàbá bá bẹ̀rẹ̀ sí í pa ọmọ jẹ. Ẹ má jẹ́ kó dìgbà tí ìyá bá bẹ̀rẹ̀ sí í pa ọmọ jẹ. Ẹ jẹ́ kí gbogbo àwa abiyamọ ká jáde, ká pariwo fún ìlú, ìyà yìí ti tó o.
Mo kí gbogbo yín lókè tòkù pátápátá o. Àtẹ̀yìn ọlọ́pàá wa, àwọn obìnrin dìde o. Ẹ mo kí yín o, mo kí DPO. Mo kí yín o torí pé àwọn Fúlàní tó ń pa wá la ṣe jáde o. Ẹ̀yin ọlọ́pàá òkè tòkù, àwọn ọbẹ̀ yìí ni o. Ẹ̀yin náà ẹ jáde, ẹ bá wa wọnú igbó wa lọ. Àwọn ọlọ́pàá, àwọn Fúlàní yẹn ti fẹ́ pa àwọn àyè wa mọ́ o. Àti àwọn obìnrin jáde, àwọn bẹ̀rù wa wọ̀. Àgbàdo àtẹ̀lẹ́yìn náà bá lọ, ètò máa
Iron Lady. Iron Lady.
Ṣàpọ̀n.
Ókè, ṣé a lè gba báyìí? Báyìí la máa gbà.
Ṣàpọ̀n. Gbogbo bẹ̀yẹn dé tó kù, èrò níbẹ̀ yẹn. Èrò èrò. Wọ́n bá kọ́ Fúlàní, wọ́n bá mú wa wá police station, wọ́n wá wá report. Ẹ má máa fi ìyà jẹ àwọn èèyàn wa mọ́ o. Ajáde. Ajáde láti wá sọ o. Ẹjọ́ àtẹ̀yìn o. Ṣé rí àwọn obìnrin ajáde níjáde wípé àwọn Fúlàní ìyàtọ̀ ló di àwọn Yorùbá. Ó tó jẹ́ ìyàtọ̀ tó jẹ́ bá tó jẹ́.
Koiki Media bring you world closer to your doorstep. We are coming back in 2 minutes.